These are the magazines we recover from them. Only this one, all are empty magazines, except for this one that is loaded with 30 rounds. 30 rounds and 30 rounds. This is the AK we recovered, and
ALF Yorùbá TV.
Ẹ yọ àyànfẹ́, tẹ́ bá ń gbọ́ wípé as e dey sweet us, e dey pain them, as e dey pain them, e dey sweet us. Mo ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun bó ṣe ń lọ ní ilẹ̀ káàárọ̀ àjíire bí tá a wà yìí. Kó tó di àsìkò náà, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìròyìn ayọ̀ mìíràn tún ti jáde o, pẹ̀lú bí ikọ̀ ológun ilẹ̀ yìí àti ìjọba ìpínlẹ̀ Kogi ṣe kéde ìgbàsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ onídàánwò NECO àti àwọn ọ̀gá wọn ìtẹ́jígbé ní ìpínlẹ̀ ọ̀hún. Irú èwo tún lè yí o? Ogunlọ́gọ̀ àwọn ènìyàn tó ṣẹ̀ṣẹ̀ kúrò ní IDP camp náà padà wá sílé wọn, ètàwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò bandits tó sì ti jí ọ̀pọ̀lọpọ̀ wọn gbé lọ báyìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn ní ìpínlẹ̀ Sokoto. Èmi ní ìjáyà, èmi ní ìbẹ̀rù, èmi ló sì ń ba Tinubu lẹ́rù lórí ètò ìdìbò ọdún 2027. Ìdílé yìí tó fi ń ṣe bẹ́ẹ̀ dúnkòokò mọ́ mi pẹ̀lú àjọ DSS. Ọmọyẹlé Sowore ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Àyànfẹ́, bí ẹ bá ń gbọ́ wípé as e dey sweet us, e dey pain them, as e dey pain them, e dey sweet us, ó jàre. Bí ìròyìn ikú àwọn bandits ṣe ń dùn mọ́ wa báyìí, tó ń dùn mọ́ wa nínú jọjọ, bẹ́ẹ̀ ló ń ba àwọn ènìyàn bíi Gumi àtàwọn míì tó ń bà wọ́n nínú jẹ́. Níṣe ni wọ́n ti ṣekú pa méjì lára àwọn bandits tó ń ṣe bẹ́ẹ̀ domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Oníṣèkì Ahmadu Gumi ló bá fohùn ránṣẹ́ o sí àwọn èèyàn gẹ́gẹ́ bíi Sunday Igboho ní ilẹ̀ káàárọ̀ òjíire. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ariwo àti àhesọ ọ̀rọ̀ tó fi máa wuyewuye lórí pé Shettima ni àbí Shettima kọ́, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kéde Shettima o gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027. Àmọ̀kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀. Bó ṣe lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Àlójútẹ́ fún wo ní fọ́ bẹ́ẹ̀, etí tẹ̀sí fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ lọ́wọ́ àdániwáyé. Kókó olóròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja jọmọ sísọ lójú egun rẹ̀ báyìí. Mo ní ìròyìn ayọ̀ mìíràn tún lélẹ́yìí o tó jáde pẹ̀lú bí ikọ̀ ológun ilẹ̀ yìí àtàwọn ìjọba ìpínlẹ̀ Kogi bá ṣe kéde ìgbàsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ onídàáwò NECO àti ọ̀gá wọn tán jí gbé ní ìpínlẹ̀ Kogi náà. Ẹ rántí ìròyìn tá a gbé jáde nípa ìkọlù táwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò bandits tán ṣe sí àwọn akẹ́kọ̀ọ́ onídàáwò NECO ní agbègbè tó pè ní Ọlọ́wà ní ìjọba ìbílẹ̀ Dẹ̀kínà tí ń ṣe ìpínlẹ̀ Kogi, níbi tá ti jí akẹ́kọ̀ọ́ onídàáwò NECO méjì gbé pẹ̀lú ẹni tó jẹ́ alákòóso ètò ìdánwò ọ̀hún, Ọ̀gbẹ́ni Solomon Audu, tó fi mọ́ lórí ilé ẹ̀kọ́ ọ̀hún ètò pè ní Ẹ̀dà Daniel Iyana, tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí wọn gbé níbi tá ti jí àwọn akẹ́kọ̀ọ́ méjì tó pe orúkọ ẹnìkíní ní Dorcas Sunday àti Dorcas mìíràn ní inú ìkọlù alágbára ọ̀hún. Ìròyìn ayọ̀ tó tẹ̀ wá lọ́wọ́ báyìí ni wípé ìjọba ìpínlẹ̀ Kogi láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ kọmíṣánná fétò ìròyìn ní ìpínlẹ̀ ọ̀hún, èyàn Kingsley Fanwo, ó mà ti fìròyìn ayọ̀ náà léde níbi tó ti ní ikọ̀ ológun lẹ̀ yìí wọ́n ti ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà, níbi tó sì ti rí dájú wípé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó fi mọ́ elétò ìdánwò NECO ọ̀hún, gbogbo wọn báyìí ó ní wọ́n ti gbà kalẹ̀ padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Nígbà tá sì ń ṣàlàyé wípé ìjọba ìpínlẹ̀ Kogi wọ́n ti gbé ẹsẹ̀ lé ilé ẹ̀kọ́ tó ti jí wọn gbé ọ̀hún látàrí kùdìẹ̀kudiẹ tó wà ní ilé ẹ̀kọ́ ọ̀hún àti bó ṣe jìnnà sínú ìgboro ìlú tó sì súnmọ́ inú igbó tẹ́kítẹ́kí. Ṣùgbọ́n wọ́n ní àwọn ènìyàn kan wọ́n sì lo ilé ẹ̀kọ́ náà láti fi ṣe ìdánwò parí iṣẹ́ fáwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ fìdí rẹmi nínú ètò ìdánwò wọn. Ó ní báyìí ìwádìí ti ń lọ lọ́wọ́ o láti mọ àwọn ènìyàn tó tún ṣe bẹ́ẹ̀ lo ilé ẹ̀kọ́ náà. Irú èwo tún lè yí o? Ogunlọ́gọ̀ àwọn ènìyàn tó ṣẹ̀ṣẹ̀ kúrò ní IDP camp padà wá sí ilé wọn báyìí, òun làwọn bandits ti jí gbé o pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn ní ìpínlẹ̀ Sokoto.
Abúlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níjọba ìbílẹ̀ Tambuwal tí ń ṣe ìpínlẹ̀ Sokoto, níbi tán ti dárúkọ Gasa Lódì àti Tungar Barke ní ìpínlẹ̀ Sokoto, wọn làwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò bandits náà ya wọ̀, níbi tá ti ní àwọn ènìyàn tá ṣẹ̀ṣẹ̀ kúrò ní IDP camp, eyín ilé ìgbé àwọn tí kò ní ilé lórí, èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ilé wọn tán tó sì padà sínú ìlú. Ó ní àwọn oníṣẹ́ láabi bandits ọ̀hún náà ti jí ogunlọ́gọ̀ wọn gbé lọ báyìí ní ìjọba ìbílẹ̀ Tambuwal yìí, níbi tá a tún ṣe ní àlẹ́ wípé ọ̀gọ̀rọ̀ ohun ọ̀sìn náà tún jí gbé pẹ̀lú àwọn ènìyàn ọ̀hún nínú àwọn ènìyàn tó kù nínú ìlú. Wọ́n ṣàlàyé wípé ó ti pẹ́ táwọn ti ń ké gbàjarè sí ìjọba ìpínlẹ̀ Sokoto lórí ètò ààbò ìlú àwọn, ètò ti dẹnu kodò, ṣùgbọ́n tán ní ìjọba ò wá nǹkan kan sí títí di àkókò tí ìṣẹ̀lẹ̀ náà tí ó fi ṣẹlẹ̀. Wàyí o, ìbéèrè tí a ń bira wọn léèrè ni pé ìgbà wo ni irú eléyìí tó fẹ́ dópin ní orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ní ilẹ̀ Àríwá léyìí tí ó ti gbilẹ̀ gbíkó báyìí, pẹ̀lú bí kò ṣe sí àlàáfíà láwọn ìpínlẹ̀ wọn mọ́ lórí ìjínigbé gbogbogbà àti ìṣekúpa àwọn ènìyàn nínú ìlú. Èmi ní ìjáyà, èmi ní ìbẹ̀rù, èmi sì ló ń ba Tinubu lẹ́rù nínú ètò ìdìbò ọdún 2027. Ìdílé yìí tó fi ń dúnkokò mọ́ mi pẹ̀lú àjọ DSS tá a mọ̀ sí ọ̀tẹlẹ̀múyẹ́, èmi kọ́ ni mo mọ̀ sọ̀rọ̀ yẹ, èmi kọ́ ni mo mọ̀ sọ. Ọmọyẹlé Sowore ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC tó tún jẹ́ ajìjàǹgbara òníyàn Ọmọyẹlé Sowore, tó sì ní ìgbẹ́jọ́ tó ń jẹ́ lọ́wọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wípé ó ṣe bẹ́ẹ̀ bọ ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú bó ṣe ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ òdì lórí bó ṣe pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ògbóǹtarìgì àti ògbólógbò ọ̀daràn, ètò sì ń jẹ́ ẹjọ́ náà lọ ní ilé ẹjọ́ gíga àpapọ̀ tó bẹ ní olúùlú ilẹ̀ yìí ní Àbújá. Lẹ́yìn tí ìgbẹ́jọ́ rẹ̀ wáyé tán, ó ní ó tún ṣe bẹ́ẹ̀ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn níbi tó ti sọ nímọ̀ wípé sẹ́ẹ̀rí gbogbo ohun tí Tinubu ń ṣe yìí àti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tá a mọ̀ sí DSS, gbogbo wọn ń gbìyànjú láti lè ṣe bẹ́ẹ̀ pa òun lẹ́nu mọ́ ni ṣáájú kí ètò ìdìbò ọdún 2027 kó tó dé. Ó nítorí pò ń gangan ní ìjáyà, ó sì ní ìbẹ̀rù fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí pò ń ti ṣiṣẹ́ gidigidi tó ń sì ṣe bẹ́ẹ̀ gbajúmọ̀ bí ìsáná ẹlẹ́ta káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Látàrí bí ètò ìdìbò ṣe wá ń bọ̀ yìí, ó ní Tinubu ṣe ń gbìyànjú láti pa òun lẹ́nu mọ́. Ó ní gbogbo akitiyan òun tó mọ̀ di olókìkí nínú ètò òṣèlú àti ìjìjàngbara orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe pé bóyá òun pín ìrẹsì àbọ̀ òun pín kúlíkúlí àbí àgbàdo àbí tọ́mùtọ́mù ló ń pín fún àwọn ènìyàn, bí kì í ṣe iṣẹ́ takuntakun èyí tó mọ̀ mọ́ òun ló ṣe òun ló sọ òun di olókìkí ọlọ́wọ́dán wa. Ẹja gbọ́n tí Ọmọyẹlé Sowore tó fẹnu ara rẹ̀ sọ.
But we know the big deal. The big deal is that there is an election that's coming. Tinubu is mortally, mortally afraid, that's the operating word, of the popularity that has happened within the grassroots. And we are not paying a dime. We are not distributing bread, no soap, no rice, not even bitter cola, no tom tom, no kuli kuli, no akara. People are saying, Sowore don come, Sowore don come. That's what it's all about. We are here to provide the leadership for this country that can make the country work, including the judiciary. Because one of our number one focus when we take over power in this country, after the revolution, as we like to say, will be the judiciary, so that there can be dispensation of justice. I wanted to tell the judge that the burden of justice is lighter than the burden of injustice. What is killing Nigeria today?
Ẹ káàbọ̀ padà. Ká tó máa tẹ̀ sọ́wọ́ iwájú, ìjọ Ọmọyẹlé Sowore wíire lórí ọ̀rọ̀ tó sọ yìí pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti wípé sọ́tò gbangba sùn lọ́yẹ́ láti ta ààrẹ Bọ́lá Ahmed Tinubu láyà nínú ètò ìdìbò ọdún 2027 lóòótọ́ àti lódodo? Ẹ jẹ́ á pàdé lábala àríwísí gẹ́gẹ́ bí ìṣe wa náà. Àyànfẹ́, bẹ́ẹ̀ bá wá ń gbọ́ pé as e dey sweet us, e dey pain them, as e dey pain them, e dey sweet us, ó ń dùn mọ́ wa nínú gidigidi ni o. Bí ìròyìn ikú àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò bandit ṣe ń dùn mọ́ wa nínú jọjọ, bẹ́ẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀ ba àwọn ènìyàn bíi Gumi tó ń bà wọ́n nínú jẹ́. Ètò mú kí Sheikh Ahmadu Gumi kó fohùn nílé ránṣẹ́ sí èèyàn bíi Sunday Igboho àtàwọn tó kù tẹ́jẹ̀ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́yìn tí ikú pa méjì lára àwọn bandits tí wọ́n domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, pàtàkì jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire bí yìí, ètò wáyé ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti ṣe náà lẹ́yìn pé wọ́n jí àwọn ọmọ méjì kan gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Wọn ló sì mú kí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó fi máwọn ẹ̀ṣọ́ aláàbò míì ní agbègbè tó pè ní igbó tó wà láàrin ààlà Ọba Ìsìn àti Ọwá Onírè ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara, níbi tá ti jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná náà ti padà ṣekú pa méjì lára àwọn ajínigbé ọ̀hún, tá sì gbógúnlọ́gọ̀ ohun ìjà olóró gẹ́gẹ́ bí AK-47 àtàwọn ìbọn míì pẹ̀lú ọta àbá àti magazine lákàtà wọn. Níṣẹ́ náà tún wá dóòlà ẹ̀mí àwọn ọmọ méjì èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n jí gbé. Ìkọlù ọ̀hún ló gbéra sọ lánàá, ọjọ́ 16 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí. Lẹ́yìn tí ìròyìn náà tó jáde, níṣe ni Sheikh Ahmadu Gumi, tá a mọ̀ sí àgbààfà ní ilẹ̀ Haúsá, tó sì tún jẹ́ èèyàn kan pàtàkì ètò máa ń ṣe bẹ́ẹ̀ gbẹnusọ fáwọn agbésùmọ̀mí àti àwọn afẹ̀míṣòfò lórílẹ̀‐èdè Nàìjíríà, níṣe ló ti fi ohùn léde o, níbi tó sọ nímọ̀ wípé gbogbo tí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà tán ra wọlé yìí kò lè mú àdínkù bá àìsí ètò ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Kódà yóò tún máa ṣe bẹ́ẹ̀ ró àwọn agbésùmọ̀mí yìí lágbára sí ni pẹ̀lú bí wọ́n ṣe ń pa wọ́n ní ìpakúpa. Ó wàá sọ nímọ̀ wípé níta nílò lásìkò yìí, òun náà ní ká jókòó àlàáfíà nítùbínùbí, ká sọ tí wọ́n fẹ́, ká sì ṣe tí wọ́n fẹ́ fún wọn. Ó ní eléyìí ló lè mú àdínkù bá àìsí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Níṣẹ́ ni Ahmadu Gumi ló tún wá fi ohùn ránṣẹ́ sí gbogbo àwọn tó jẹ́ ajìjàgbara àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gẹ́gẹ́ bí ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ètò ẹ̀sẹ̀ ṣe ìdásílẹ̀ ìlú ẹkùn láti dáàbò bo ilẹ̀ Yorùbá lápapọ̀. Ahmadu Gumi ní gbogbo orú àwọn ènìyàn báyìí ó ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ mú àìsí ètò ààbò gbòòrò sí i ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ fi ìdájọ́ sí ọwọ́ ara wọn látàrí bí wọ́n ṣe ń ṣe ikú pa àwọn báńdíìtì tí wọ́n sì béèrè tí wọ́n fẹ́ kájọ sọ̀rọ̀ nítùbínùbí. Ẹ̀ wò ọ̀rọ̀ pọ̀ tí Sheikh Ahmadu Gumi èyí tó sọ nípa àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò ní kọ̀rọ̀kọ́ndú orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ adúpẹ́ adúpẹ́ pé òkun wípé níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò wa wọn ò ṣe bẹ́ẹ̀ gbọ́ gbogbo tí Ahmadu Gumi sọ yìí o. Ẹni tó bá ti rí ní agbésùmọ̀mí, pípa òun náà ni wọ́n ń pa á. Ní àwòrán òkú ọ̀kan lára àwọn báńdíìtì tí wọ́n ṣekú pa òun ní ìpínlẹ̀ Kwara léyìí tá a fi sọwọ́ sí wa lórí ìkànnì WhatsApp. Tí ẹ bá ti ṣe bẹ́ẹ̀ kàn sí wa ní abẹ́ aṣọ. Àmọ́ ká tó lọ, ẹ jẹ́ kọ́ lọ́wọ́ dá wá gbé gbogbo àṣeyọrí náà kó gbé jáde síta.
These are the supplies they had. Supply they had used to prepare food for them. This is rice. These are they have solar, they use solar, power bank. All these are the things they use. These are the things.
50.
Can you be quiet?
50 plus
Look at all what they have to say. They normally enter Owa night to pass the night in Owa, and in the morning they go back in the bush. Oh yeah, it's raining. Pack, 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 pack.
LF Yorùbá TV.
These are the magazines we recover from them. Only this one, all are empty magazines, except for this one that is loaded with 30 rounds. 30 rounds and 30 rounds. This is the AK we recovered and the Dane gun.
ALF Yorùbá TV.
Bọ̀ padà, ẹ rí wípé iṣẹ́ ńlá òun ni àwọn ẹ̀ṣọ́ aláàbò wa òun ni wọ́n ń ṣe. K'Elédùmarè kó túbọ̀ máa bá wa ràn wọ́n lọ́wọ́, kó sì máa kún wọn lọ́wọ́ síwájú àti síwájú sí i. Lórí ọ̀rọ̀ Sheikh Ahmad Gumi, ẹ tún já rí ojúwòye tẹ̀yìn náà lábala àríwísí. Mo tún tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Ǹjẹ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ariwo àti awuyewuye tó fi máa èso ọ̀rọ̀ wípé ṣé Shettima ni àbí Shettima kọ́, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kéde Shettima o gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027. Lórí awuyewuye tó ti ń jáde láti bí oṣù mélòó kan sẹ́yìn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti kọ̀ láti lo Shettima, ìyẹn Kashim Shettima, gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ láti díje dupò ààrẹ nínú ètò ìdìbò ọdún 2027. Ètò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé Shettima ò kájú ẹ̀ àti pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe bẹ́ẹ̀ gbọ́n fífẹ́ ju àwọn Haúsá náà lọ. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jáde o. Àmọ́ báyìí, níṣe ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti panu ọlọ́tẹ̀ mọ́, tó sì ti ṣe bẹ́ẹ̀ sẹ́nu wọn ní déédéé síbí fún wa pẹ̀lú bó ṣe ṣe bẹ́ẹ̀ kéde, tó sì ti gbé sàtífíkẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí olùdíje papọ̀ pẹ̀lú òun nínú ètò ìdìbò ọdún 2027 lé Kashim Shettima lọ́wọ́ ní ilé ìjọba àpapọ̀ tó ń bẹ ní Àbújá lánàá òde yìí. Bákan náà òní gómìnà ìpínlẹ̀ Imo, Hope Uzodinma, ló náà ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe bẹ́ẹ̀ jọ jíròrò lórí bí nǹkan ṣe dàgbà sí i lórílẹ̀‐èdè Nàìjíríà lágbọ́n ètò ààbò àti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí. Ẹ sì rí wípé Hope Uzodinma tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Imo ó ní gómìnà tí wọ́n yàn lágbọ́n àwọn ènìyàn tí wọ́n máa ṣe bẹ́ẹ̀ polongo fún ètò ìdìbò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láàrin àwọn gómìnà gómìnà àti ìpínlẹ̀ gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́dẹ wọ́n ṣe àfihàn fọ́nrán tiẹ̀ náà èyí tá a fi ṣẹnu wa ní dédé síbí. Kí n tó lọ, mo kí ó ní wípé ṣe Ọlọ́bẹ̀ ṣe ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú títí dìgbà tá a tún jọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ láfi máa pàdé. Ẹ má gbàgbé, fún ẹni tó bá fẹ́ rí àwòrán ikú bandit tá a mẹ́nu bà á ní lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mìṣó lórí ìkànnì WhatsApp. Ó dàbọ̀.
Well, I came to brief the president, apart from the courtesy call I did, to brief him on the happenings and the activities going around the subnational government. The governors are working very hard to take our party to the January presidential election and the February subnational elections. And I briefed him, and the president is happy, has given further directives on how we can go about things to strengthen our party, the All
ALF Yorùbá TV.